Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support.
Àgbà wàbúrà ń bèwé òṣìọ́rí. Ẹ tún ká lẹ́ ní àyín o. A kú àkókò yìí, a kú bójú ọjọ́ ṣe rí. Bá a bá wojú aago wa, a rí i pé 11 ó kọjá ìṣẹ́jú 8 nílé iṣẹ́, 9 nílé iṣẹ́ wa ń bí. 11 ó kọjá ìṣẹ́jú 9 nílé iṣẹ́ wa ń bí. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò tá a pé a mọ̀ pé ní Àgbà Wàbúra ń bèwé òṣìọ́rí. Ló kọ́ Ọlọ́run ọba mi adẹ́dàá ṣẹ̀dá mẹ̀dá. Ọba tó lẹ̀mí kó wá gbogbo wa ní mò fi ń ṣíde ètò lálẹ́ òní. Pé ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò ẹ́písòdù míì lórí ètò tá a pè ní Àgbà Wàbúra níkànnì JDN Radio 101.5. Èmi kì í yín lákì yíká báyé ti yíká o, ìbàlọ́ kele ọ̀nà ọ̀fun, mo ṣe ìbàlọ́ dùgbẹ̀dùgbẹ̀ ó dùkùn, ìbàlọ́wọ́ sẹ́lẹ̀rú ó dùnú, ìsúnkun sí tẹ́ẹ̀rí òní gbẹ́tẹ̀ gangan ìhà kẹlẹ̀bẹ̀ ní sọ́run kọ́ọ̀lì sanyán. Mo ti dé lálẹ́ òní, bàbá sọ àlàárì bàbá àwọn ẹ̀wù. Ọwọ́ tẹ́ẹ̀rí ní síwájú ijó. Àlórí aláǹgbá ọ yàtọ̀ọ̀tọ̀ sí ti ọ̀pọ̀lọ́. Àwọn kan jọra wọn ni, wọ́n yàtọ̀ọ̀tọ̀ bọ̀ wọ́n fi kí ni wọ́n jọra wọn. Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Gbogbo ohun tá a bá ń ṣe láyé yìí, ẹ̀jẹ̀ arántí ká máa já rìsíìtì ẹ̀ dání o.
Naturally, don't over polish.
Ọmọ Ògbómọ̀ṣọ́, mo dé, mo dé bí mo ti dé, mo wọ̀lú bí mo ti wọ̀lú, àdédé mi dé, mo dé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èdè, ọ̀pọ̀lọpọ̀ orin. Onírúurú tá a ti ṣe ńgbà tá a kéré ńlá máa múra wa rántí ńgbà tá a ní àyín. Àwọn tá a ti ṣe ńgbà tá a kéré ńlá máa múra wa rántí. Ẹ̀já rántí ńtọ́pọ̀, ẹ̀já rántí ìgbèwe wa. Àgbà wa búra ń bèwé òṣìọ́rí. Onírúurú ntẹ̀yìn náà ti gbéyẹ̀wò rí ńgbà tẹ́ ẹ kéré, àwọn onírúurú ntẹ́ ẹ ti ṣe rí ńgbà tẹ́ ẹ kéré o. Ẹjá pàbíyàbídùn rẹ̀ ká yànnàná rẹ̀ fúnra wa, ẹjá sípẹ́ẹ̀lì rẹ̀ sétí ara wa. Ọmọ Àjàó yín rèé o. Atukọ̀ ètò rèé bí ẹni tukọ̀ ojú omi, awakọ̀ ètò bí ẹni wakọ̀ ojú irin, apàtẹ ètò mọ́kùtà. Mo dé lálẹ́ òní bí mo ti dé. Wọn ò pé kólókó ọmọ roko, wọn ò sì pé kọ́lọ́nà ọmọ yẹ̀nà. Torí pé kíni ẹ̀ka alẹ́ ń lóhùn á tanná, yàgò lọ́nà lóhùn á rìn kùn. Ìsìnwó ìkòròwò gbogbo wọn abájìjọ wò báyìí gígùn ní máa gún. Ẹ̀ka alẹ́ sà, ẹ̀ka alẹ́ mà, bọ̀dá sìstá. Ẹ̀já múra wa rántí onírúurú ń tá àtijọ́ ṣe rí ńgbà tẹ́ ẹ kéré. Ọlábọ̀dé Mákinwá ló gbé mi gorí àti ètò tó fọn rere mi pé mo dé bí mo ti máa dé. Ọyẹ wa lọ rèé pé bàbí sójú òpó àwọn ìkànnì àgbáyé wa, yálà Facebook lẹ́ ti ń gbójú wò, YouTube ní, TikTok ní, Twitter ní, àti àbẹ́yìn sì ń tẹ́tí sí i lórí wẹ́bsáìtì wa, www.jdnradio, àbí bọ́yá ẹ̀yin sì ń gbọ́ lórí Radio Garden. Mo kí yín lákìyíká báyé ti yíká, ẹ̀ka alẹ́ o. Tọ́ kó tó di pé wọ́n tẹ̀ wájú, ẹ ti mọ̀ pọ́ máa lájẹ́ lèmi, ẹ jẹ́ ń lọ rèé tajà náà kálíbà gbádùn ara wa dáadáa. Ẹ má ìgbé kó ń bẹ́ o, á múra wa rántí àwọn. Ṣé ẹ ti tẹ̀ bàtètò? A ti padà dé gidigba. Ó ṣe kókó, ṣe pàtàkì ká polówó ntàntà tá a gbé kárí. Kó.
Oníbàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè, mi ń wìlí mi ń wàyí. Ayin àní ń tá a ti ṣe láàrin àwọn onírúurú ń tá a ṣe nígbà tá a kéré ngangan ńlá ni a máa ṣe kí ni ká máa ṣe ránra wa létí ńgbà ẹ kéré bó o lẹ ṣe lògbèwé yín, dádì, mọ́mì, ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbé àwọn ọmọ ń jókòó? Àwọn ọmọ ayé òde òní ni mò ń sọ o. Ṣé ẹ ti gbé wọn jókòó, ẹ ti ṣàlàyé ẹ wí pé àwọn nǹkan tí ẹ tẹ́ ẹ ṣe rèé ńgbà ẹ kéré o, bẹ́ẹ̀ ṣe lògbèwé yín rèé o, bẹ́ẹ̀ ṣe lò ó kinní rèé o. Ṣé ẹ sẹ́yìn ti ẹ̀ rántí? Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Ṣé ẹ ti pè wọ́n jọ? Ṣé ẹ ṣàlàyé fún wọn? Òní gangan ń ló pé 50 ọdún tí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n yà sí inú olórí owó wa ń gbà kan. Tí wọ́n yà sí olórí owó wa ń gbà kan. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? Ẹ ti mọ̀, bàbá tí wọ́n yà síbi múrí kan ₦20. Ẹ òní òde yìí náà ni gbogbo February 13 ẹ ní, àmọ́ ibẹ̀ ńkọ́ lèmi ń lọ, èmi ò sọ̀tàn. Gbogbo wa la mọ̀ bàbá tí wọ́n yà sí ibi múrí kan tá à ń lò tó jẹ́ ọba owó wa ń gbà náà lọ́hùn. Òní gangan ẹni bàbá ọ̀hún ń ló pé 50, 50 years tí wọ́n ṣe kínni, tí táwọn kan tí wọ́n dì pàǹpá tí wọ́n ṣe kúùkù nígbà náà lọ́hùn, tí ó fi di pé wọ́n lọ rèé, wọ́n rán lọ bí tí ò tí ì fẹ́ lọ nígbà náà lọ́hùn. Ẹ má gbàgbé pé owó yìí ń lọ lórí owó wa ń gbà kan. Muritala Muhammed ní bàbá ààrẹ tẹ́lẹ̀ rí ìgbàanì tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì ní ọ̀gbọ́njú mọ ẹni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì gan ní ó mọ̀ pé múrí kan ó ti jẹ́ olórí owó wa rí nígbà kan. Àbẹ́ ẹ̀ mọ̀, òní gangan gbogbo February 13, ẹ mọ̀ pé gbogbo February 13 náà ni a máa ń ṣe àyájọ́ World Radio lágbàáyé. Gbogbo February 13 ńlá máa ń ṣe àyájọ́ rẹ̀ tá a máa ń celebrate ẹ̀. February 13 yẹn ẹ̀kan náà iná ni ìrántí ni. Ibẹ̀ ńkọ́ mọ́ ń lọ. N tí mo fẹ́ mú jáde tó jẹ́ kí n sọ̀rọ̀ nípa rẹ̀ ẹni pé múrí kan ₦20 tó jẹ́ olórí owó wa ń gbà kan. Ẹ má gbàgbé pé ó ti láwọn owó kan tá à ń ná kó tó di pé múrí kan náà dé. Ó ti láwọn owó kan náà tá à ń ná. Mo rántí ìgbà táwa ná tá à ń lọ iléèwé, ẹ mọ̀ ọmọ èké lèmi, kọ́ǹsì tá à ń ná. Bàbá kọ àpò báyìí, ẹ má gbàgbé àwa tá a bá jọ tó jẹ́ pé àjọ ná kọ́ǹsì ńgbà tá a kéré ni. A bá ń lọ iléèwé, yóò mọ mi yoruyoro nú àpò wa báyìí ni, tí ó mọ mi, tí ó mọ gbára wọn, tí ó mọ mi, tí ó mọ gbára wọn. Bẹ́ẹ̀ bá ti wá ṣeré pájù, omi lè sọnù lápò yín, àbẹ́ lọ rèé tàkìtì, ẹ̀ ń tàkìtì, ó ṣeé ṣe kó wò wọ́n sọnù. Àmọ́jọ́ kan wà tọ́jọ́jọ́ mọ́ni gbàgbé. Ọjọ́ kan wà tọ́jọ́jọ́ mọ́ni gbàgbé fún èmi Káyọ̀dé Ọmọ Àjàó àròyé ọba. Ẹbí mi kọjọ́ wo ni? Ẹ ń bí mi à. Àbúrò mi ti ní kí n máa lu ìyá mi náà lọ́gbọ̀ ẹnu ní kọ́mọ̀ jẹ́ pé bàbá mi nìkan, torí tí máa ń bá mi fà á pé bàbá mi nìkan mọ̀ ọ́ máa ń dákọ̀ lórí àtẹ́gùn. Kì í sì ṣe pé wọn ò nífẹ̀ẹ́ ìyá mi náà. Ẹ dára ẹ kó bá èmi mo kí ọ kí ọ. Ọmọ dára ẹ kó bá ní sọ̀rọ̀ láròsọ. Dára ẹ kó bá lÓgbómọ̀ṣọ́ ajílẹ̀ tí pọ́ndògùn. Ẹ kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè, gbogbo bí ọba wà ilẹ̀ rẹ ni o. N tí mò ń gbìyànjú àti sọ ni pé ọjọ́ tí bàbá mi kọ́kọ́ fún mi ní tí wọn ò gba kọ́ǹsì mọ́, tí wọ́n fún mi ní múrí kan pé kí n máa mú un lọ iléèwé lọ fi jẹun. Ń gbàgbé lọ́jọ́ òun. Inú mi dùn dẹ́yìn. Ẹ jọ̀ọ́, inú mi dùn dẹ́yìn. Ẹ jọ̀ọ́, inú mi dùn dẹ́yìn. Gbogbo àwọn ọmọ yàrá akẹ́kọ̀ọ́ wa ni wọ́n fẹ́ẹ́ mọ̀ tán àtàwọn ọ̀rẹ́ mi. Torí pé wọn ò gbárù owó ń rí ni. Ẹ mọ̀ pé nígbà sì ní tá a kéré, bí wọ́n bá bùn á lówó, wọ́n ní a lọ rèé fi pamọ́ ni. Kò sí ẹni tí ó gbé adúrú owó ńlé wa lọ́wọ́. Kí sì là máa ń lọ rèé rà jẹ náà? Kí là máa ń lọ rèé rà jẹ? Bàbá ra àwọn ìkànnà dínkà, á ra àwọn orí ẹja. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀ ni. Bó ti rí nù. Á ra àwọn orí ẹja, ìkànnà dínkà, gbogbo àpò ọwọ́ mọ́ rin sìnkìn. Gbogbo ọwọ́ tá a fi mú òróró ẹja, bá a fi rarí, a fi nù ẹ̀yìn ṣòkòtò wa. Inú mi dùn dẹ́yìn ńgbà wọn o, ńgbà tí mo gba múrí kan, bó gan mo tiẹ̀ ṣe náná, mo dáwó oúnjẹ nínú rẹ̀, mo jẹun tàárọ̀, mo jẹ tìjáde oúnjẹ náà. Mo sì mo gun, no, n ò gun, kí n mo gùn. Ẹ mọ̀, ẹsẹ̀ là á máa fi kó nígbà náà. Mo sá mọ̀ pé inú mi, bí mo ṣe ń ra wá ni mò ń rẹ̀yìn ní ọdún náà lọ́hùn. Mo rántí, mo rántí, àmọ́ wọn ò rántí gbogbo ẹ̀ tán. Láàárín èmi pẹ̀lú yín, èló lẹ̀yin máa ń gbà lọ lówó oúnjẹ nígbà tẹ́ ẹ kéré? Bó kí sì ní máa ń kọ́kọ́ wá sọ́kàn yín tẹ́ ẹ máa ń kọ́kọ́ rà? Ẹ má gbàgbé ńgbà kan àwọn omi tí wọ́n máa ń rọ́nù lẹ́dà báyìí, òun náà tà, ó tà jù, ó tà jù. Ìgbà kan ẹ mọ̀ pé àwọn omi bọ́wọ́ àwọn iná, wọ́n ti múná dé o, tómi ẹ̀rọ ọmọ yọ kùlàlà. Ọmọ èké bá a bá ti ń ti ilé ìwé bọ̀ báyìí, tá a wá rí tómi ẹ̀rọ ń yọ níbì kan, á sá eré lọ bẹ̀. Láàmà tẹ́wọ́ gbà báyìí, láàmà tẹ́wọ́ gbà báyìí, láàmà tẹ́wọ́ gbà gọ́gọ́gọ́. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. Ẹni bá lábọ́ oúnjẹ yóò fọ́, epo tó máa rin inú abọ́ òun, yóò tó fi bo. Àgbà wá búra ń bèwé òṣìọ́rí. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ lẹ́ẹ̀rántí sà? Ṣẹ́yìn náà lẹ́ẹ̀rántí mọ́mì? Ṣé ẹ sì ń rán àwọn ọmọ nílétí báyìí? Àwọn ọmọ ìsìn ti bá ayé ńgbà táyé rọ. Wọ́n ti bá ayé ńgbà táyé dà. Ẹ̀yin náà wá wo lórí owó ìgbà kan lọ́wọ́ adi ń tà àti ẹ̀ ná mọ́ báyìí. Kí lẹ lè rírà tó jẹ́ nǹkan? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n tún sùn bẹ́tà, òun náà tún dé. Ẹ̀ ń bọ̀ kú òun bẹ̀, múrí márùn-ún òun náà tún dé. Pé èmi náà tún lọ bo owó. Ń bọ̀ ya àpò kan alákọ̀ọ́ náà tún fi wọ́ kó ń bẹ́ o, èmi lọ bo owó. 500 náà dé, ó dúró gidigba. A ti wò pé owó ti, ó ti sẹ́ẹ̀tì báyìí. Ẹ wo, láàárín èmi pẹ̀lú yín, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ ṣe lògbèwe yín, èló ńlẹ̀ yín máa ń gbà, èló gan ni ẹ̀já rán ara wa létí.
Èló nígbà tẹ́ ẹ kéré, bó gan lẹ́ sì ṣe máa ń pa bìyàbìdún rẹ̀? Ẹ̀yin etí ẹ gbowó oúnjẹ lẹ́yìn owó jáde, owó tẹ́ ẹ dà nílé ìwé nìkan pé owó oúnjẹ break time. Àmọ́ ṣàṣà bẹ́ẹ̀ bá ti gbowó, ó láwọn ẹ rí i pé mo mẹ́nu bà, mo ní omi inú ọ̀rá máa tà ń gbà. Kí ni mo ti fi máa tà? Omi tó ti dì ní àtàwọn sóbò nǹkan kan tí wọ́n ti dì, gbogbo ẹ̀ iná lọ rí mọ́ kówó rà ń gbà ọmọ èké. Gbogbo àwọn nǹkan onímọ̀ máa ń tà tó jáwó ń gbà ń fa. Bàbá tí rà lójúmọ́ ọjọ́ kan àti ìgbádùn. Ẹ mọ̀rú àrà tá a máa fi dákẹ́, ẹ mọ̀rú àwọn àrà tá a máa ń dá pẹ̀lú àwọn nǹkan tá a ti ń rà wọn. Bó ti rí gan-an ọjà rẹ̀, onírúurú àwọn nǹkan la ti ṣe rí ńgbà tá a kéré dáadáa. A kàn án mọ̀ pé kákan máa ránra wa létí ni pé àgbà wa búra o, bó o ṣe wé rí, tí ẹ wàá ṣàlàyé bó o ṣe lògbèwé rẹ gan. Ǹbá bá ní a máa rántí ká máa kà á lé ní èjì ẹ̀ta. Ẹlòmíì ò ní lè kà tán. Àwọn ìgbésẹ̀ míì sì wà tó jẹ́ pé ẹ máa rántí ni torí pé ó ti jẹ́ ntẹ́ ẹ ti ṣe rí sẹ́yìn. Tó bá fọ́nì dáadáa àbó nítumọ̀ sí yín dáadáa, ẹ máa rántí wọn. Àmì tí èmi àti yín tí mo fẹ́ ká pẹ̀kẹ́ lù lálẹ́ òní ni pé èló ilẹ̀ yín máa ń gbà nígbà tiyín, èló lẹ̀ máa ń gbà lówó oúnjẹ. Àwọn ọmọ ìsìn àmọ̀tí rọ́mọ míì ti ń gba bíi 1,000 odidi owó ọbọ̀ owó ní ti ń gbẹ 1,000 lọ léèwé. Òmíì ń gbà jù bẹ́ẹ̀ lọ gan, wọ́n lè lẹ méjì mẹ́ta pọ̀ fọ́mọ mi pé gbà owó oúnjẹ rẹ àti owó pé ó gọ̀kadà ó ṣe kínní. Ẹ má gbàgbé pẹ́sẹ̀ làwa máa fi ń sangbà wọn. Ẹ má gbàgbé pé àwọn àpò kan, àpò yọ̀ nǹkan kan tán máa rán fún wa làwa máa ń gbé dání. Báàgì ò tí ì ya pọ̀ ń tọ̀ nígbà táwa máa ń lò. Ẹ ṣeun, ẹ bá ń ṣíà rẹ̀, ẹ lọ́ọ̀fù ẹ̀. Ẹ má gbàgbé pé ẹ lè darapọ̀ mọ́ ojú òpó mi, Àgbà wa Búra, yálà lójú TikTok àti ojú YouTube. Kàntànmọ́ lẹ́ẹ̀mọ́ wò mí bẹ́ẹ̀ ṣe ń wò mí lórí ìkànnì JDN Radio náà. Ẹ̀yin olólùfẹ́ mi níkànnì Àgbà wa Búra lórí TikTok àti lórí YouTube náà. Ẹ já pín, ẹ já pín káàkiri, ẹ share rẹ̀ dáadáa. Àwọn nǹkan tá a ti ṣe rí ńgbà tá a kéré ẹ là ń pa bìyàbínú rẹ̀ tá a yànnàná rẹ̀ fúnra wa. Àní ẹ rántí àbẹ́ gbàgbé ẹ kínní agolo kínní tí wọ́n máa ń ní kálọ̀rì ṣe wọn, kínní báǹkì tá a máa ń ṣe wọn, báǹkì tá a máa fi ń fowó pamọ́. Ẹ má mọ̀ gbàgbé pé a máa ń dá ọgbọ́n kan. Ẹ ń bi mí pé ọgbọ́n wo gangan lẹ́yìn mọ̀ tẹ́ ẹ máa ń dá bí sí àwọn báǹkì tẹ́ ẹ máa ń fowó pamọ́ sí, bóyá ilẹ̀ fẹ́ rọ́, ẹ sì fẹ́ ẹ fẹ́ bá owó tó wà nínú tí báǹkì ẹ fẹ́ bá ní gbólóhùn. Ẹ mọ̀ pé a ní báǹkì alámọ̀, alálàgolo, alónípákó. Àwa gan ọmọ èké a máa ń ṣe fúnra wa, a máa ń ṣe fúnra wa. Ibẹ̀ lẹ́wà gbogbo ẹ̀ là á máa ń ṣe ńgbà tá a kéré. Ṣé ẹ ti gbàgbé ni pé bàbá ibi tá a bá ti ń ṣe agolo, tá à ń jágolo tá a fẹ́ fi ṣe mọ́tò ọkọ̀, àbá fẹ́ ṣe àwọn sákàrà ìlú, àwa tún máa ń ronú pé kí ni a tún fẹ́ fi agolo dá lára, àrà wo là á fi dá, àwa tún fi a fi ṣe báǹkì alágolo. A máa ń ṣe onípákó náà o, bẹ́ẹ̀ là á sì máa ń ṣe alámọ̀. Ẹ mọ̀ pé ńgbà tá a wà níléèwé, ó dàbí ẹni pé àwọn ìyá social study ní wọ́n máa ń lọ rèé sọ pé ká lọ rèé bu amọ̀ wá, Àwọn ọmọ gbọ́ clean soil, living soil, kìnnì kan soil. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣe kìnnì ẹ ti máa rántí tí mò ń sọ yìí. Tá a lọ rí mọ̀ mọ́ a mọ̀ mọ́ a mọ̀. Ẹ̀yin olómi ẹ̀kọ́, omi ẹ̀kọ́nọ́mì. Àwọn ọmọ gbọ́ ẹ lọ rèé mọ ẹ mọ kọ́ọ̀bù wá, ẹ mọ jọ́ọ̀gì wá, ẹ mọ kinní kan wá, ẹ mọ kìnní kan. Ibẹ̀ láti máa ń lọ rèé fi onírúurú amọ̀ dápàrá pé kí a tún lè ṣe nǹkan báyìí, a mà tún lè ṣe nǹkan báyìí. Àwa tó jẹ́ pé a máa ń gba kọ́bọ̀ àbí síléètì àbí àwọn náírà nǹkan kan, àwọn kọ́bọ̀kọ́bọ̀, àwọn owó gbà, àwọn kọ́ǹsì, ẹ ṣeun, àwọn kọ́ǹsì, àwọn kọ́ìn. Ọ̀pọ̀lọpọ̀ owó ló ti sọnù lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ owó ló ti sọnù lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wa. Àbá ti bá a sì ṣe máa ń ná míì, ọmọ gbọ́ ẹ bá ń ra, ẹ bá ń ta kínní kínní kankan kan, àti máa ń tà máa fowó jẹ. Kí lẹ̀yin ń fowó jẹ? Kí lẹ̀ ń fowó jẹ? A máa ń pè nǹkan ní kọ̀ǹdẹ̀. A máa ń pè nǹkan ní kínní kan wà tí wọ́n máa ń fi ẹ máa ń rùn bí ẹ̀pà báyìí. Ṣé pankéèkì àbí mo mọ̀ tí ń gbàgbé rẹ̀. A kọ́kọ́ là báyìí kó tó di pa àmọ̀ kan jẹ. Wọ́n lè fi. Ẹ̀yin àgbà tẹ́ ń gbọ́ mi nílé, ẹ ti máa rántí lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ẹ jájọ dá sí i. Èló ilẹ̀ yín lè sọ pé ẹ lè rántí pé ẹ máa ń gbà? Ẹ mọ̀ pé àwọn míì tún máa ń ní lọ́ọ̀kì kan, orí ọ̀fẹ́ ni. Bóyá wọ́n gbà lọ́wọ́ bàbá wọn, wọ́n tún gbà lọ́wọ́ màmá wọn. Kódà ìyá bàbá wọn àbí ìyá ìyá wọn gan, wọ́n tún Adio Alamu ọlọ́jẹ mọ̀wé yín, ẹ fojú sẹ́kọ̀ọ́ yín o gbà. Wọ́n sá, wọ́n dájọ́, wọ́n dájọ́. Irú àwọn ọmọ bá ní máa ń lọ sí bí ọlọ́ba, bí ọmọ olówó kan nílé ìwé, bí ti ń ra mẹ́mẹ́ àti dónọ̀tì papọ̀, tí ń bu kẹ̀rẹ́kẹ̀rẹ́. Bẹ́ẹ̀ náà ni ọmọ ra àwọn sọjẹ́, ẹ jẹ́ ń pè bá ń sọjẹ́, yóò máa ra àwọn sọjẹ́ tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ rẹ̀ tó kù táwọn ò rí owó ra kínní, wọ́n á máa wọ́ tẹ̀lé lẹ́yìn, wọ́n máa wọ́ tẹ̀lé lẹ́yìn. Gbogbo ibi tó bá ti ń lọ náà wọ́n máa tẹ̀lé lọ. Òní ẹ̀ wá di ọ̀gá wọn, wọ́n á máa wọ́ tẹ̀lé lẹ́yìn pẹrẹgbẹ, wọ́n mọ̀. Ojú òpó tèmi yín tájọ máa fi dá sí ojú ẹ ti mọ̀, ojú òpó wa náà ni. Owó wo ilẹ̀ yìí ń ná tẹ́ ẹ gbà nígbà náà lọ́hùn? Àbí kí n tiẹ̀ mú báyìí gan pé ńgbà tẹ́yìn wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, owó wo gan lẹ́yìn ń ná gbà wọn? Ká fi mọ bá a ṣe bó ṣe jẹ́ pé a ti pẹ́, a ti wà ní ìdí. Ẹ mọ̀ pé ọjọ́ orí wọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú èmi yìí sìn, ọmọ èké ni mí, ń jò mọ́ dáyé. Ìrírí tọ̀dọ̀ ti yín ẹ̀yin tẹ́ ẹ jù á lọ yóò tún kún ju tèmi lọ. Ìrírí tèmi náà yóò sì tún kún ju àwọn tí mo jù lọ. Bó ti rí nu. Ẹjá jọ dá sí i, ẹjá dá sí i, ẹ jẹ́ kí a ránra wa létí. Ẹ mọ̀ pé lọ́wọ́ alálẹ́ báyìí, ètò tẹ́ ẹ máa fẹ́ gbọ́ lágbọ́ sùn náà rèé, láti lè jẹ́ pé kẹ́ ẹ fún ara nísinmi. Nínú àwọn nǹkan tí máa ń mú kí eegun ó le, kí kéèyàn ó sì sunrun àsùngbádùn lálẹ́, ẹni ńgbà kéré bí ó bá kàwé, àwọn ìwé onítàn kankan tí a máa ń kà ńgbà tá a kéré wọn, àbí kó mú ìwé kan, ìwé àwọn ìwé kínní kó mú kó máa kà á.
Àbí kó máa gbọ́ àwọn ètò tí ó máa mú rántí àwọn àgbà kékeré bí eré inú òṣùpá yìí. Tẹ́kàn mọ́ ẹ máa gbọ́, ẹ sì máa dá rẹ́rìn, wọ́n mọ̀ pé kí ni bá lè mi, kí ni ń ṣẹlẹ̀ sí òsì, ọmọ yìí ní mú mi rántí àwọn nǹkan à ń rú àwọn ètò báyìí ni. Ẹ̀yin náà wá láǹfààní àti pé ibi tẹ́mi gan ò tí ì tún sọ dé, ẹ̀yin náà tún ní mọ̀ mọ̀ pé ẹ ti ń rántí ọ̀pọ̀lọpọ̀ nínú ilé. Ẹ rántí, ẹ rántí, ẹ rántí, kódà ẹ tún sọ̀tàn, ẹ sọ̀tàn bí àwọn nǹkan kan àtàwọn nǹkan kan ṣe ṣẹ̀ láwọn ìgbà wọn. Ẹ abó sojú yín ni, ó sojú yín ni, ó sojú yín ni. Ẹ̀yin tó jẹ́ pé ńgbà tí táwọn bàbá yín ò ní ẹ wá kọ lẹ́tà, ẹ mọ̀ pé bóyá ẹ bá láwọn ẹ̀gbọ́n kan àbí ẹnìkan nílùú èbó nígbà ẹ má gbàgbé pé lẹ́tà lẹ́yìn máa ń kọ síra wọn kó tó di pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ dé nígbà náà lọ́hùn. Ọmọ tí wọ́n bá wá rí i pé ó ṣe sámsám, ẹni wọ́n ní ọ wá kọ lẹ́tà, wá kọ lẹ́tà, àti kọ lẹ́tà, ẹ lọ fi sí post office níbi tí wọ́n ti lọ rèé mú lọ kínní. Àwọn ẹ̀gbọ́n àbáwọn tó wà, àwọn èèyàn yín tó wà ń lu èbó náà, àwọn náà lè ya fọ́tò láti ọ̀hún, àwọn náà fi ránṣẹ́ sí yín, ẹ lọ rèé wò ó, ẹ lọ gbà á, ẹ bá ti wò báyìí, inú yín ó máa dùn lẹ́mọ̀ wò pé Ọlọ́run mọ̀mọ́ ṣàánú mi, jò lèmi náà ṣe. Àgbà wá búra bẹ́ẹ̀ ò ṣọ́rí. Ẹ mọ bá a ti máa kóra wá kí ń gbà tá a kiri dáadáa láàrin ara wa ni. Wọ́n ti ń já mi lẹ́ẹ̀kan náà pé ọmọ yẹn ń fi nọ́mbà tá a fi jọ dá sí kí n fi ta. Ẹ má bínú, mo wò pé gbogbo pé a ti ní lọ́wọ́ náà ní gbogbo wa. Náà o. Ẹ káàlẹ́ o, ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀. Látàpẹ̀tẹ̀, ẹ bá ń dá sí i lálẹ́ òní. Láti Akẹ́dẹ̀mí Olómi, ọ̀yà. Àmì àṣẹ Èdùmàrè àtẹ̀yìn náà o. Ọ̀yà.
Ó lè jẹ́ ẹran, ó tún jẹ́ ẹran tí ó ní ọmọ kan ní àdúgbò àjọ máa ń kóra wá jẹ. Ẹ bá ti pè ní àdìjá ìdí kan lówó ìwé sì ni o. Gbogbo àdúgbò mi lóde tó bá ìpele ogun ni. Ní ìsìn ọ̀gá sójà ní báyìí.
Ọ̀gá ológun ni.
Ọ̀gá ológun ni. Ìjọ tí mo wá gbọ́, ìyá ẹ̀ wá bá ń pè é. Wọn mọ̀ pé bọ́ọ̀ nítorí ló fẹ́ surprise mi tó fi yọ ọlọ́run kan. Ó ti gan ó yóò ti gbàgbé. Ó ti ṣe bí tó kí gbogbo aládùúgbò tó wọlé. Táìmù tèmi wálé náà, mo bá pé àdìjá ìdí kan tó bá bú ẹnì kódà bí kọjọ́ náà mọ̀ kú kó mọ̀ sàmọ́ ni. Àgbà wa búra lóye yọrí o.
Àgbà wa búra ni. Àbí
ní àdìjá ìdí kan ẹ̀rọ̀gò.
Nígbà òun ẹ̀yọ́ máa dùn, ẹ mọ̀ pé bàbá ń pera wa ló kọ̀ nágíjẹ́ nígbà kéré yín máa ń dùn wá, a máa ń tìtorí rẹ̀ lura wa.
Ọmọ èké.
Ọmọ èké, ẹ mọ àwọn oríṣiríṣi ìnagijẹ tá a máa ń fúnra wa ni tá a máa fi búra wa.
Tá a sọ di ológbò ní ìsìn, àwọn kan ní lórúkọ tó máa ń pèsè, orúkọ kan tó máa ń pèsè yẹn tí ẹ gbọ́dọ̀ máa dáàbò ẹ̀. Àti tí ò dáa ni àwa sì máa fi ń ṣeré.
Ọmọ èké ọmọ nǹkan kan, kí lọ́mọ èké mọ̀ ń tiẹ̀ lẹ́yìn kó gbá bọ́ọ̀lù kó sì jẹun. Owó wo lẹ́yìn máa ń ná ńgbà tẹ́ wà níléèwé?
Torí ní ìdádì ti ṣe wa, ìwé ìkan ṣe kọ́ wa, wọn ò fi bí ẹni pé ká máa gba owó ní tán bá ti lò fún báyìí la máa jẹ.
Lẹ́jẹ̀ ẹ̀yin máa ń gbóúnjẹ lọ ni.
Àìsí ìrìn àìsí yìí rìn káàkiri ládùúgbò. Títí bọ̀ọ̀lù bá ti dé, àbí tí mọ́tò ọlọ́pàá wọn bá ti gbé wa dé inú ilé là ń lọ. Irú pé owó oṣù wa ní ìsìn, first term, second term, third term, inter sport, gbogbo ọ̀nà tó máa sọ lẹ́ẹ̀kan náà. So sábà fún wa máa wò pé kí la fẹ́ fowó rà.
Ẹ̀yin bọ́lá ń lẹ́nu.
Láyé ìgbà níbi táwa fi dúró nù. Àmọ́ nígbà tí bá ti wù wá, a fẹ́ lọ, wọ́n ti gbé mọ́tò dé láti bára. Àmọ́ ìgbà ti yá. Ìjọba ti pàṣẹ tán àti gbé wa wálé.
Ọ̀dà.
Tó o pé wa wá owó àràn máa lójú láti ilẹ̀ kí la fẹ́ fowó rà.
Kò sí àwọn bíi sọjẹ náà ni, kò sí tó méke máa fowó rà ju sọjẹ lọ.
Àti sọ̀kò àti
Sọ̀kònù.
Ìná sọ́dà ní tá a bá ti jẹ́ báyìí, tí bá tiẹ̀ ti jẹ́ ìgbẹ́ ni. Ẹ wọ́n náà bínú rẹ́dì la wà yìí gbá.
Gani.
Gánà mo ti ta. Tó fà sí bí ní ìkànnà àṣà àbí tó máa ń wọ.
Ẹ ti mọ ìkànnà dínkà.
Ní tí ó sì jẹ́ ń jẹ́ mọ́ ní sùúrù ká mọ́ láti ń gbé. Ilé mo mọ́ra àtijọ́ náà mo ti ní láì tó fẹnu kàn mọ́. Àtẹ̀mí nìkan ká lọ. Kí n tó dé bẹ̀ Láwí ti ya.
Ìyá.
Ṣe wàá pélé wọ́n sọ bàbá mú tu aṣọ Tàbí ṣe ká sọ wàá wẹ̀.
Aṣọ míì.
Àwọn ọmọ tó bá dájú wò ní láti jọ́ náà nǹkan mọ́ mọ́.
Ìtìjú ni ó sì dà.
Ọlọ́run ìjà.
Àmín Ọlọ́run, àmín. Ẹ ṣeun bàbá mi, ẹ jẹ́ ń tajà kí káfẹ́ lòmíì náà láàyè bí n bá padà dé. Ẹ ṣeun, kò ní bàjẹ́ lágbára ṣe. Bí n bá mú pè kan jo mọ́ gbogbo ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, à ń tajà lọ́wọ́ ńgbà náà ni.
Every Friday, every Friday,
Ayin. Gbogbo ọjọ́ Ẹtì báyìí náà ni.
A máa bọ̀ ètò náà.
Ní ńlá máa ń ṣètò Àgbàwábúra.
Ẹ máa bá a ṣọwọ́ Àgbàwábúra.
Aago 9 sáago 10 bí tewétegbò bá ti dìde, Àgbàwábúra ó jókòó tepọ́n.
Yorùbá.
Ibí yìí là ti máa ń múra wá rántí àwọn onírúurú ń tá àtijọ́ ṣeré ńgbà tá a kéré. Orí ètò yìí là ti máa ń gbéra wá débẹ̀ tán yányán. Á múra wa rántí ìgbè èwe wa. Ẹ rẹ́rìn àárín fẹ́ tàkìtì pé ibẹ̀ lẹ́tì máa rántí àwọn ọ̀rẹ́ àsùnmọ́nù, àbè, sẹ̀rífà, kínní kan. Gbogbo àwọn tẹ́ ẹ ti jọ ṣeré, memory lane la pè é Àgbàwábúra. Let's flash back and remember when during our childhood. Nígbà tá a kéré, ẹ̀já rántí, ká máa rántí wọn. Orí ètò yìí gangan là ti máa rántí wọn. Kò ní bàjẹ́, ọjọ́ mi ti lọ. Ẹ jẹ́ n tètè máa relé kí n di gbádàgbọ̀n mi bí n bá ti dìde. Talks about love gangan ní yóò gorí àpèrè bí mi bá ti dìde fúyà. Ẹnì kì í jẹ́ kí lè ọ̀fẹ́ màá dé màá gẹ̀ ìpè ìpéjú tẹ́ ẹ rí ń là láàfìlà. Bàbá ti kọjá ìpè ìpéjú yóò di bàbá sí òsì nǹkan. Ká lè bá gbádùn ara wa dáadáa, gbogbo ẹ̀yin olólùfẹ́, má bínú. Bóyá wọn ó tètè máa fi àwọn ẹ̀rọ òpè wa, wọn tètè máa ṣí ojú òpó ńlẹ̀ ká lè jọ máa dá sí, torí ẹ̀yin lẹ lètò, ẹ̀yin gangan lẹ ní, torí ti yín ni ọ̀yà àjọ máa bẹ̀rẹ̀ rẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Kí n má sinmi pẹ̀lú àwọn àpè ọ̀dọ́ yín, kájọ máa ta síra wa pé ah ah, ebó lẹ ti lògbèwé yín, ẹja mọ́ eré wo ńlẹ̀ yìí ṣe rí, kí lẹ̀ yìí ṣe, ẹ̀yin já sí nǹkan báyìí ńgbà tẹ́ ẹ kéré. Ọlọ́run mi, Joy Akínlolú, bàbá bọ́ìsì níkànnì wáńbí, àwọn ní kó gbogbo wa sòdí tí wọ́n ń darí wa lọ, ọ̀pá tẹ́ ẹ fi ń darí wo ní kan mọ́ yín lọ́wọ́. Tí aṣíwájú Ọlábọ̀dé Mákinwá tó sì tẹ̀lé wọn gbágbáágbá, tó ní àràrá fàbàdà, mo wà lẹ́yìn rẹ, ò ní mímíkùn ní mi ọ́. Aisha Oyèdélé lálámójútó gbogbo ètò tí ń bòde nílé iṣẹ́ wa. Ìyá gbogbo nù, ibi a bá ti rákùnrin dandan ní kárúbìnrin náà ń bẹ. Abíọ́dún Samson àtàwọn ọkọ̀ ìmá àtàwọn tó kù ní ẹ̀ ń jẹ́ ẹ lè máa wò mí lórí àtẹ ayélukára wa, Facebook àtàwọn ìpànà tó kù. Káyọ̀dé Olóko Láwùyí pẹ̀lú Big Ben Fadípẹ̀ àtàwọn ọkọ̀ ni wọ́n mójútó gbogbo àwọn irinṣẹ́ wa tá à ń lò. Èmi pẹ̀lú DJ Spy Ọládìméjì Spy ń làájọ́ tí ó ní ń bá mi gbé gbogbo àwọn orin ní gèsè tiẹ̀ tẹ́ ẹ fi ń gbádùn rẹ̀, tí ń taari gbogbo ohùn mi sórí ẹ̀rọ agbágbé tẹ́ ẹ fi ń gbọ́ clear létí yín. Kò ní bàjẹ́ lágbára àṣedùmarè. Káyọ̀dé ni mí, àjà olùkọ́ bàbá tó bí ń lọ́mọ, ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété àyàkókò nàkí ajímọ tábà lóògbògbò mi kò gbọ́ ọmọ àfògbó làjà àìsà ajagunjọ bí ọmọ alákàtàkù ẹrẹ sọ̀nkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́ gbogbo ọmọ ajílété wọn jẹ́ kẹlógún. Ọmọ lárosọ̀ lÓgbómọ̀ṣọ́ ajílété pọ́ndógún. Àbúrò mi, mo ti ń ṣe ń tọ́ ọ̀fẹ́ ń ṣe o. Ìyá mi àtàtà.
Gbogbo bí ọba wà, ilẹ̀ rẹ ni fún ọ, kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Èmi ti yín tòótọ́, Káyọ̀dé ọmọ Àjàó. Bàbá pàdé lókè, á pàdé nsàlẹ̀. Àní gbogbo ń tá a bá ń ṣe, ẹjẹ́ á máa já rìsíìtì rẹ̀ dání o, torí ìjọ tí wọ́n bá béèrè rẹ̀ lọ́wọ́ wa, kò ní bàjẹ́. When you see me, you bless me. Àròyé ọba ń relé.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.